This year na my year, I can be the man of the year. Ọ̀ndẹ́lẹ̀ cash out, wọ́n tẹ̀ mí kò ní ṣẹ́.
Happy birthday celebration to an empathetic listener, a selfless helper with grateful attitude, compassionate nature, humble spirit, Mr. Idowu Oyelowo, aka ID Gas, born on the 29th of August, under the zodiac sign of Virgos, loyal and reliable, hardworking and diligent. Ọmọ nílùú Ìbàdàn mi sí ọgọ́ nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyí Ògbórí ẹ̀fọ̀n ṣe fìlàfìlà, ìlú Látòsàrò ní Kakanfò, ọmọ ajẹ̀gbín yóò fi karahun fọ́ọ̀rì mu níbi olè gbéjà ẹ lóhùn, ìlú àwọn akíkanjú ènìyàn, bọ̀rọ̀ kìíní ọlọ́rọ̀. Ọmọ Ìbàdàn kì í bá ní sọ̀rí àmúnilọ́sójú ogun. Ẹ̀yin lọ́ọ́ máa gbọ́ sásá ogun má sá, ọmọ agbọ́yẹ̀yà ogun má yà lókè àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́ọ́ máa rólú owó ọlọ́gbìn àrò ògbójò ṣọgbọ́n yọké ike mi ò jọ tọ́ya, ẹ má ṣe gbé mi fọyà gánàkọ ẹ̀yin mi ò jọ tó ṣà, ẹ má ṣe gbé mi fóòṣà. Ìlàwẹ̀ eégún di mẹ́fà lópin ilé, èṣe tó fi ń rìn ò máa wo pàkà di mẹ́fà nígbàlẹ̀, èṣe tó fi ń rìn ò máa wo ẹ̀sà ògbìn ará ògbójò àìfọkọ́kọlẹ̀ nígbàlẹ̀, bí yẹn bá fọkọ́kọlẹ̀ nígbàlẹ̀ tó sábà bá rẹ̀ lọ́kọ́. Èmi ò ní fọkọ́kọ́ bàbá mi lókè àwọn bàbá tó bí yín lọ́mọ. Iwájú àtẹ̀yìn ológbòjò ìgbà egun ni, ọ̀tún àtòsí ológbòjò ìgbà egun ni. Mo wòkè mo wò sàlẹ̀, mi ò rí bí wọ́n kàgbẹ̀rún eégún sí mọ́. Ológbòjò ṣọgbọ́n yọké ọmọ àríkéyan. Ìbàdàn mi sí ọgọ̀ níbi olè gbẹ́njà yìí lóhun. Níre níre là ń sọ̀rọ̀ Ìbàdàn, ire ni ó máa bá yín ní gbogbo ìgbà. ID Gas, happy birthday celebration. Ẹ máa pẹ́ láyé, ojú kì í tì náà lẹ́, ojú kò ní tì yín, ìbànújẹ́ kò ní yà sí ọ̀dẹ̀dẹ̀ yín, ẹ ò ní bá wọn mú àmúbọ́. Aya, ọmọ àti ohun gbogbo àrídùnnú yín kò ní di àríbànújẹ́. Àṣèyí ṣàmọ́dún nínú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀. Long life and prosperity. Special greeting from Engineer Kenny Edward.
Kò sóhun t'Olúwa ò lè ṣe. Ọmọdé ilé, jòrò mi àjòrò.